Lẹ́yìn ìbàjẹ́ tó ṣẹlẹ̀ sí bridge ramp tó so afárá Alápákó Òní tó wà ní chainage 79+575 ní òpópónà Ìṣẹ̀rí Alápákó nípínlẹ̀ Ògùn, tí ó mú kí wọ́n ti afárá náà nítorí pé kò wúlò fún wíwakọ̀ nípasẹ̀ ìgbìmọ̀ ààbò òpópónà.
Àdúpẹ́ lọ́yìn gidi gbẹ́ ṣe lè ṣe rí ọ̀nà tó wà ní ó nágbára ọrọ̀ ajé wa torí ọ̀pọ̀lọpọ̀ kò lè wọ ọ̀kadà, àwọn ọ̀kadà ló lè gba òkè yìí. Mọ́tò àti kọjá mọ́tò bí ọ̀pọ̀lọpọ̀ ń sá tó ń bọ̀ bá dé, ó máa fọ express kìkì ní ó máa fọ kejì, ọ̀pọ̀lọpọ̀ kò fẹ́ dẹ́nà ọjà bí àfọjà ajébọ̀.
Fún àwọn awakọ̀ tó ń gba ọ̀nà náà, ìsinmi ti dé lásìkò tí àjọ tó ń ṣe ìtọ́jú ojú pópó ti ìjọba àpapọ̀ FERMA nípínlẹ̀ Ògùn bẹ̀rẹ̀ iṣẹ́ pẹ̀lú àwọn abala òpópónà tí ó kúnná, ìpèsè àwọn òkúta tí ó wà lórí àwọn ráǹpù, àwọn iṣẹ́ ìṣàkóso ewéko àti ìtúnṣe àwọn ìpìlẹ̀ òkúta tí ó ti fọ́. Àwọn awakọ̀ gbóríyìn fún ìjọba àpapọ̀ fún bí wọ́n ṣe dá sí ọ̀nà náà.
Dúpẹ́ lọ́wọ́ àwọn FERMA tó wá bá wa ṣe nísìnyí, ìjọba Ogun State, pé mọ́tẹ̀ ṣe inú wa kọ́kọ́ dùn pé àdẹnugbanu gárígádá fònà.
Ní Abẹ́òkúta, Oyinkanṣọ́lá Ọ̀jẹ̀ládé ló ń jábọ̀ ìròyìn.